Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, ọ̀dẹ̀ òdùbí. Ẹ̀yin ènìyàn mi, a kí yín wípé ẹ mà káàbọ̀ o, ẹ kú ilé làkàrà lé, ẹ káàbọ̀ làkẹ́ni ó bọ̀ lájò. Níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa ni, yálà láàárọ̀ ni tàbí lọ́sàn-án tàbí nírọ̀lẹ́ tàbí lálẹ́, a fi ń sọ fún yín wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́ o. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ikú kò ní wá gbé ṣe o lọ́lá ṣe Èdùà. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé kí ni? Pé kí ni? Ǹjẹ́ ẹ ti gbọ́ pé kí ni? Pé kí ni? Wọ́n ti ṣòfin tuntun. Ó tì o. Sọ fún mi, wọ́n ti ṣòfin tuntun? Ó tì o. Sọ fún mi, ẹ wo ìjọba wa ti ṣòfin tuntun. Ẹ̀yin ènìyàn, ìlú ti change o, gbogbo nǹkan tuntun yí padà. Ẹ wo, wọ́n ti ṣòfin tuntun o. Àwọn Fúlàní wọ́n ń gbé ìgbésẹ̀ rẹ̀. A dẹ̀ mọ̀ pé ìgbésẹ̀ tí wọ́n gbé yìí, wọ́n fẹ́ fi kó bá gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá ni. Wọ́n ti gbé ìgbésẹ̀ wèrè kan o. Àwọn Fúlàní ti gbé ìgbésẹ̀ láti máa mú gbogbo àwọn agitators, gbogbo àwọn ajìjàǹgbara tí wọ́n ń dìde fún òmìnira. Now, àwọn Fúlàní ti gbé ìgbésẹ̀ lórí gbogbo àwọn ajìjàǹgbara báyìí. Wọ́n ti gbé ìgbésẹ̀ lórí wọn o. Kódà débi débi pé láti fẹ́ máa dá wọn lẹ́kun. Wọ́n fẹ́ máa dá wọn lẹ́kun ariwo. Wọ́n fẹ́ máa dá wọn lẹ́kun Yorùbá Nation tó ń pariwo. Àwọn Fúlàní ti gbé ìgbésẹ̀ o. Wọ́n fẹ́ máa dá wa lẹ́kun Yorùbá Nation. Wọ́n fẹ́ máa yẹ kó jẹ́ pé yes, kò ní sí ariwo Yorùbá Nation mọ́. Wọ́n dẹ̀ mọ̀ pé on God, irọ́ ni o. Kò lè ṣẹlẹ̀ nítorí pé Yorùbá Nation, òmìnira ilẹ̀ Yorùbá tiwa làwa ń jà fún. Nítorí pé àwa ò dàlúrú, àwa ò wá wàhálà, ṣùgbọ́n òmìnira ilẹ̀ tiwa òun làwa ń wá. Gbogbo wa dẹ̀ la mọ̀ wípé, ṣùgbọ́n òfin yìí o, òfin tí wọ́n ń ṣe yìí, mo mọ̀ wípé wọ́n fẹ́ fi mú olóyè Adéyẹmọ Sunday Ìgbòho ṣá ni. Wọ́n dẹ̀ mọ̀ pé ẹni Ọlọ́run ò pa, ẹ̀dá kan ò lè pa á. Torí bí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, òfin yìí le o. Òfin yìí le. Now, wọ́n ti ṣe òfin o, wọ́n ti ṣe òfin. Òfin tí wọ́n dẹ̀ ṣe báyìí, òfin yẹn dẹ̀ le. Nítorí pé a mọ̀ pé wọ́n ń dọ́gbọ́n fẹ́ máa kán ìyẹ́ àbí ìjà olóyè Adéyẹmọ Sunday Ìgbòho láti lè rí wípé kò ní sí àwọn èèyàn lẹ́yìn wọn mọ́. Wọ́n dẹ̀ mọ̀ pé irọ́ ni o, àwa sì máa máa dìde fún òmìnira ilẹ̀ wa ni. Wọ́n mọ̀ pé kò jọ́ láyé. Náà wọ́n ti ṣòfin o. Wọ́n ti ṣòfin kan sìn wípé whoever that is agitating in Nigeria will be jailed for 25 years imprisonment. Ṣó fẹ́ lọ dàgbà síbẹ̀ ni? Ẹ̀yin èèyàn mi, òfin tuntun tí wọ́n tún ṣe nìyẹn o, wípé whoever that is agitating in Nigeria will go for 10 to 20 years imprisonment. Bẹ́ẹ̀ ti gbà tí mo rí dáadáa, 25 years ni. Tó túmọ̀ sí pé gbogbo àwọn tó bá dìde láti jìjàgbara fún orílẹ̀ tàbí láti pariwo òmìnira tàbí láti máa kígbe pé òmìnira kan ló fẹ́, pé wọ́n máa lọ fún 25 years imprisonment. Ìjọba Nàìjíríà kò tún tọ́ síbẹ̀ o, kò tún tọ́ síbẹ̀ o. Wọ́n ní tó bá wá lọ sí 25 years imprisonment tán, á tún san owó ìtanràn. Ìyẹn á tún san owó ìtanràn tí ó jẹ́ pé gbogbo rẹ̀ ń lọ bíi ₦5 million. Ṣó? Wọ́n á tún san owó ìtanràn ni o. Gbogbo wa náà dẹ̀ la mọ̀ pé purpose tí wọ́n fi ṣe òfin, purpose of this law is to what? Is to target the Yorùbá nation. Gbogbo wa la mọ̀ pé ìdí tí wọ́n fi ṣòfin ni pé láti lè mú àwọn ọmọ ìran ilẹ̀ Yorùbá lẹ́rú again. Yes, wọ́n fẹ́ repackage ẹrú yẹn ni, a ò dẹ̀ ní gbà. Nígbà tí olóyè Adéyẹmọ Sunday Igboho Òòṣà àti bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n jáde, tí wọ́n sọ̀rọ̀ nígbà tí protest ń lọ lọ́wọ́lọ́wọ́, Wípé àwọn ò sọ wà against protest o. Ṣe mọ̀ pé bàbá wa olóyè Adéyẹmọ ti sọ, ó ní àwọn ò wà against protest tó ń lọ lọ́wọ́ yìí, ìyẹn ebi ń pa ìlú, end bad government tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. But nǹkan tí àwọn ń wò, òye táwọn rí ó pọ̀. But àwọn kan tí ọpọlọ wọn ti dọ́bà tí wọ́n ń pariwo pé à bàbá ti gbàbọ̀dé ni, bẹ́ẹ̀ náà làwọn kan pariwo ó dalẹ̀ ni, bẹ́ẹ̀ náà làwọn kan pariwo ó gbowó lọ́wọ́ ìjọba ni. Oríṣiríṣi ẹ̀sùn ṣá ni wọ́n fi kan olóyè Adéyẹmọ Sunday Igboho. Nǹkan tí bàbá ń try láti sọ ni pé pẹ̀lú gbogbo protest yìí, pẹ̀lú gbogbo ládàrí protest yìí, kí lẹ fi mú jáde? Wọ́n ní kí ló fi dà? Pé pẹ̀lú gbogbo end bad government, débi wípé wọ́n tún wá yí padà o, wọ́n tún change ẹ̀. Ṣe mọ̀ pé ó tún dé stage kan, wọ́n change end bad government kúrò, wọn ò tún lo end bad government mọ́. Nígbà tó dé àárín méjì kan, wọ́n yí padà, wọ́n tún sọ di Tinubu must go. Bàbá wa sọ̀rọ̀, mo like ẹ wò, ẹni tí Ọlọ́run bá fún ní ọgbọ́n, kò dìgbà tó bá ṣe wàhálà, ó máa wo ọ̀rọ̀ yẹn láti ṣìkàsùn, á mú jáde. Ìgbà tí bàbá máa wo ọ̀rọ̀ yẹn, bàbá sọ̀rọ̀, bàbá ní now tẹ́ bá ń sọ pé Tinubu must go, tẹ́ ń pariwo pé Tinubu must go, ṣé Fúlàní ni ká tún bọ́ síbẹ̀ ni? Mo dẹ̀ rí sìn sí lóòótọ́, torí ṣe mọ̀ pé tó bá fi lè pariwo Tinubu must go, Tinubu must go, Shettima ló máa bọ́ síbẹ̀, ọmọ Fúlàní dẹ̀ ni. Ṣé Fúlàní ni kó tún bọ́ síbẹ̀ ni, ìyẹn Shettima, tàbí kíní ni kó wá gbé fún ni Peter Obi? Àbí ṣé Peter Obi ni kó gbé fún ni? Àbí tí wọn ò bá tún wá gbé fún Peter Obi, bódẹ̀ jẹ́ Àtíkù Abubakar ni kó gbé fún? Torí tá à ń pariwo pé Tinubu must go, Tinubu must go, ṣé àwọn ẹ mọ̀ pé ní gbogbo àwọn tí mo dárúkọ yìí, àwọn ọmọ Fúlàní nínú mẹ́ta, Fúlàní di méjì mú bẹ́ẹ̀. Ó wá ní ṣé àwọn yẹn ni kó gbé fún ni? Ibi tó ti wá sọ ọ, ó wá ní pé tó bá jẹ́ pé protest wípé ẹ pín Nàìjíríà, protest ìjà òmìnira ilẹ̀ Nàìjíríà, ìjà òmìnira ilẹ̀ Yorùbá ni wọ́n pariwo sí, bàbá ní a máa dá sí i, débi pé everybody, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ló máa dìde tó máa support. Tó bá jẹ́ pípín orílẹ̀-èdè ni wọ́n sọ, tó dẹ̀ máa mú òmìnira wá fún wa, àmàlà ní àwọn máa dá sí i, àwọn máa support. Ó ní ṣùgbọ́n gbogbo yín tẹ́ ń pariwo protest, tẹ́ ń pariwo protest yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti mú àwọn ọmọ wọn àtìyàwó wọn kúrò ní Nàìjíríà. Òun ló ṣe jẹ́ kí èrò sẹ́ni tí máa sọ wípé àwọn kan máa máa pariwo protest, àwọn á máa jẹun nílé, nígbà tó ti mọ̀ wípé kò sí nǹkan kan tó fẹ́ jáde nídìí protest yìí. Ṣé rí ìdí táwa náà fi ń pariwo fún yín pé Yorùbá nation wa la fẹ́? Ṣé rí ìdí táwa fi sọ pé òmìnira ilẹ̀ Yorùbá la fẹ́? Nítorí wípé a ti mọ̀ pé kò sí nǹkan kan tó fẹ́ jáde nínú protest. Ẹ̀yin náà ẹ wò, ẹ wò kí ni ládàrí ẹ̀. Ẹ wo ẹ̀yin ènìyàn mi, ẹ dákun, ẹ bá mi tẹ̀ sójú ẹ̀, ẹ share, ẹ like, ẹ follow, ẹ comment, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé Yorùbá nation náà ni, no retreat, no surrender la fi ń sọ pé ó dàbọ̀.